Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣe ibi tí ọ̀nà tí bàbá máa fi rí owó náà máa lé lọ, bí bàbá ṣe máa rí owó gbà náà máa lé lọ. Kò sí nǹkan tí a lè sọ níbi tó dé yìí. Àwọn ò wá justice for Mohbad kí bàbá máa rówó gbà.
Ìyá ni wúrà, welcome.
Kọ́ fáwọn ọ̀nà kí wọ́n máa ní kí wọ́n máa dáwó nísìnyí gbà tó jẹ́ pé àwa gan a ò dákẹ́ pé alówó Access afẹ́rí, owó GoFundMe afẹ́rí, ọwọ́ wọn gan ti wà choke. Wọ́n wá ń wo bó ṣe fẹ́ ẹmọ̀ kan ti múyàn lọ́rùn kó fẹ́ wo bó ṣe fẹ́ bọ́ ló ṣẹ̀ṣẹ̀ jáde tó fẹ́ máa ti gbogbo ẹ̀ sórí Múyìwá. Wọ́n dẹ̀ ti gbàgbé pé Múyìwá lóòótọ́ òun ní problem ti tiẹ̀. Bàbá ń kọ́, báwo ló ṣe náwó Access Bank? Ṣé bó ṣe ń náwó GoFundMe, wọn ò inform bàbá bó ṣe ná tán? Nítorí ẹni tó sì ní ultimate priority lórí justice for Mohbad, bàbá Mohbad náà ni. Gbogbo owó tó wà lórí PayPal, báwo ni wọ́n ṣe ṣàlàyé fún bàbá pé bàbá, báyìí la ṣe náà? Tẹ bá bi bàbá lọ́wọ́ nísìnyí pé báwo náà ṣe náwó PayPal, ó máa sọ wípé wọn ò mọ̀, ó máa lóun ò láì díà ọkọ sọ pé kẹ́ lọ bèrè lọ́wọ́ Múyìwá àbí kẹ́ lọ bèrè lọ́wọ́ Bukky Jesse. Gbogbo wọn náwó yẹn nínàkúnà, almost be 70 million, if not more than that. Wọ́n waste ẹ̀ pátápátá.
Báwo ni Perry?
A kúrò lójú kan lórí justice for Mohbad pẹ̀lú 70 million tó waste. Ẹnìkan tẹ̀sí wá ń jáde, wọ́n wá sọ pé Múyìwá yìí, bó ṣe náwó yìí ò dá o. Gbogbo àti understand pé Múyìwá yìí ò dá. Ẹ cover ẹ ní ẹ Yọ̀mí ni èèyàn burúkú, kìnnìkan kìnnìkan, ó petition Múyìwá nísìnyí. Múyìwá náà ni gbogbo wa ń pariwo nísìnyí ipe kò dá. So èmi bẹ́ẹ̀ mi ṣe wà, èmi will understand the games. Èmi mọ ibi tí gbogbo wọn ń lọ. Mo dẹ̀ understand nǹkan tó ń ṣe wọ́n. Wọn ò fẹ́ ṣe bàbá. Kò dẹ̀ sí bí bàbá ṣe máa ṣe mistake tá à ní sọ síta pé bàbá ó ṣe mistake ń bí ìṣe àní bí ó ṣe mistake, tá a dẹ̀ máa dúró lórí ẹ̀. Lóòótọ́ òun ló lọ́mọ, àmọ́ tó bá wá jẹ́ pé ó ń ṣe mistake, a gbọ́dọ̀ máa sọ fún pé bàbá ó ń ṣe mistake ń bí. Báwo ló ṣe máa kówó fún ẹ lórí justice for ọmọ ẹ tó lè ṣ account fún? Báwo ló ṣe ń gbawó lórí justice for ọmọ ẹ tí wọ́n sọ fún ẹ bó ṣe ń waste ẹ̀? Múyìwá àbí Òdùmọ̀sùn, almost be 9 million tó ná kó fún tí ò bá ju bẹ́ẹ̀ lọ. Ẹ bèrè pé kí ló fi ṣe? Wọ́n kàn gbà, wọ́n kàn rówó yẹn wìm, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ná nínàkúnà. Ẹni tí ò sí Nàìjíríà tí yẹn ń gbé owó justice for Mohbad.
Ẹ pa Ògbóyìnmíká. Múyìwá ò gba 9 point, ó ti clear rẹ̀, ó ní 4.5 péré náà san fóun. Ó ní 4.5 million péré náà san fóun.
Àti Thank you ma. Àti 4.5 àti 9.5, iṣẹ́ wo gangan ló ṣe tán fi tá a lè sọ pé ó níyànjú lórí justice for Mohbad tó fi gba 4.5? Iṣẹ́ wo gangan ló ṣe? Wọ́n ló kọ lẹ́tà, lẹ́tà kọ̀ọ̀kan 1 1 million, tí kì bá ṣe pé wàhálà wà. Ibi tó yẹ kí bàbá náwó sí, bàbá ò ní náwó síbẹ̀. Ọ̀tọ̀ níbi tó yẹ kó náwó sí, ọ̀tọ̀ níbi tó ná owó sí. Now àwọn kan ló investigate Mohbad kìíní. Ẹ bèrè pé lóní bàbá fún wọn kọ́ lè ṣiṣẹ́ yẹn kárakára, kọ́ bọ̀ bàbá fún wọn. Yomi ló ṣẹ̀ṣẹ̀ ń dé police kìíní tó ṣẹ̀ṣẹ̀ ń owó lé wọn lọ́wọ́ pé ẹgbà ẹgbà ẹgbà. Ìwọ tó fẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà, ṣe Nàìjíríà ìlú ibi téèyàn bá wà lèèyàn máa ṣe. Téèyàn bá wà ní Rome, wàá ṣe bí Roman. Tó bá wà ní Nàìjíríà, gbọ́dọ̀ bribe ọlọ́pàá tó bá fẹ́ rí justice gidi. Tó bá ní pé o fẹ́ rí justice ní Nàìjíríà, ò ní sọ kọ́bọ̀ fọlọ́pàá, gbàgbé ẹ̀. Ntí gbogbo ọdẹ mọ́ ní bàbá ò lè ná kọ́bọ̀ láti fi wá justice fáwọn ọmọ tó kú, àmọ́ lè wá waste mílíọ̀nù lórí àwọn tó já nǹkan kan, tó ní nǹkan kan ṣe, tí wọ́n tẹ̀ ní attach mọ́ justice for Mohbad. Bàbá lè máa waste owó lórí wọn, àmọ́ àwọn tó máa lọ investigate ọ̀ya ọmọ ẹ, tó máa wọnú ilé, tó máa ṣe gbogbo ẹ̀, bàbá ò lè fún wọn lówó epo.
Ẹ jọ mi sáré pa Gbóyìnká, one minute. Ẹ Dayọ̀, kí ló ń ṣẹlẹ̀? Ah, sorry, mi ò tí wà connected. Hold on o. Hello, hello.
Ní àbúrò àti ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀rọ ẹ káàsán. Ẹ̀rọ ìpìlẹ̀ kú ètò ìdarí. Yà ẹ mo kàn fẹ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tí ẹ sọ yẹn. Ìyẹn ẹni tó jáde tó ní tó sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ, òun ò mọ̀ ń pa ẹ̀, òun ò mọ̀ ń pa ẹ̀, òun ò mọ̀ ń pa ẹ̀. Okay now, tẹ bá gbọ́ tí èèyàn kan bá tiẹ̀ tó wá, tí èèyàn kan bá fi kí kọ́kọ́ fi yẹn lè, tí èèyàn kan bá sọ anything nípa Yomi sí, Ó yẹ kí àwọn gbogbo àwọn tó bá support Yomi ẹ̀kọ́ máa gbé àwọn ènìyàn ṣépè ní. Bukky sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí, ó ní òun send fídíò sí bàbá pé kọ́ send ẹ̀ sí ṣe kọ́ send ẹ̀ sí pé Pé bàbá ní bàbá àti Pé wọn ò ṣe àdàpọ̀, pé wọn ò ṣe.
Pé wọn ò ṣe. Bàbá ò tọ́nà.
So ẹ wá ìmájì, Yomi dẹ̀ sọ wípé gbogbo iṣẹ́ tóun ṣe sáìlì bàbá náà ti ń block ẹ̀. Ọ̀yọ́ ọ̀rọ̀ jọ gàtẹ́ kò jọ gàtẹ́, kí ló kò sí fẹsẹ̀ nílẹ̀ lè gàtẹ́ báyìí. Yomi tẹnumọ́, ó sọ pé gbogbo kìíní tó bóun ṣe é ṣe, ọ̀dọ̀ wọn ló ti wá. À ń sọ àwọn wọn ní ẹ irọ́ Yomi pa, olè ní Yomi, kìíní kan ṣe kìíní kan. Anybody tó bá tún sọ̀rọ̀ Yomi tó tún ní nǹkan tí Yomi ṣe ò dáa, ó yẹ ká máa ṣépè fún wọn ni. Ẹ wo orúkọ tí Bukky Jesse fún rẹ̀ tó ń sọ ọ́ sí. Wọ́n sọ yọ̀yọ̀ fún ẹ Yomi ló ń send nọ́mbà ọlọ́pàá sí bàbá kí ọba pè bàbá ní báwo ló ń ṣe máa pe ọlọ́pàá àdé náà wá justice. Kí la wá ṣe? Ṣáàṣì ṣáàṣì pa ni. Àwọn àti ọ̀rọ̀ ọdún ọtún náà lè ẹ lọ ṣe autopsy àti ìkíní tẹ̀ ṣe, ó yóò wá ní conclusive.
Alright.
Bàbá àti ilé ti sú wa o, wàhálà ó tẹ̀ ti sú mi, I don't know, wàhálà ó ti sú mi.
Alright, ẹ má jò sùn yẹn, ẹja arọ, ẹja tẹ̀lé Yomi. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀ òórùn lẹ́nu ẹ máa gbọ́.
Wa free ni barrister pastor yẹn ni wọn ò ní gbowó. Ó ní eléyìí ò ní gbowó, 150 ló kàn máa gbà tó bá ti ń lọ sí court. Ah, mo ní bọ̀dayọ̀, 150 tẹ̀rù bówó tó kéré yìí. Mo ní àtúbọ̀tán ẹ̀kọ́, mo ní continuation ńkọ́? Wọn ò tí ì máa dáwó fún bàbá ńgbà yẹn o, ẹ má gbàgbé.
Ẹ máa gbọ́ bóyá ibú mi o.
Wọn ò tí ì máa dáwó àti ní káwọn èèyàn wá dáwó rárá.
Torí ẹni bá gbọ́ tí mò ń drag Bukky Jesse bíi generator pass my neighbor, kẹ́ ẹ lè mọ̀ pé tẹ́ ẹ bá bú mi, ò ní bú yín. Tẹ́ ẹ bá bú mi, màá bú yín. Tẹ́ ẹ bá gbé mi ṣépè, màá gbé yín ṣépè. Bó ṣe wà nìyẹn. Tẹ́ ẹ bá ṣe wèrè, màá ṣe wèrè fún pẹ̀lú yín. Ó ti yé yín. So ẹ máa gbọ́ Bukky o, jẹ́jẹ́ mi mo jókòó ìyá sátánà, mi ò drag ẹ o.
Ṣé ń gbọ́ mi? Mo ní Continuation.
Ẹ̀yin olórí burúkú. Olórí burúkú, wọn ní kẹ́ wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe fẹ́ náwó, bẹ́ẹ̀ ṣe náwó. Èmi lẹ fẹ́ máa fi disguise, èmi lẹ fẹ́ fi disguise, èmi lẹ fẹ́ fi ti attention kò ní orí owó tí wọ́n ní kẹ́ wá béèrè. Wọ́n ní kẹ́ wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe náwó, èmi lẹ fẹ́ máa lò láti fẹ́ máa fi disguise, kẹ́ máa brush mi. Orí ẹ̀ ti bàjẹ́, Bukky Jesse, ò ní ṣoríire.
Mo ní because tèmi bá fi 150 lẹ̀ lẹ́ni, tẹ́yìn náà fi one fifty lẹ̀.
Ò ní ṣoríire. Wo lórí bó ò ní rí dùnú.
Continuation kọ́ fún yín lówó lẹ́ni.
Torí Bukky, bó ṣe rí dùnú tó jẹ́ pé irun funfun ti borí ẹ, ó dàbí ìyá àwẹ̀rọ yẹn, ó ní ní dùnú, ó ní rí dùnú láyé ẹ. Bó ṣe fìdùnnú bẹ̀rẹ̀ ọdún bìkan, ó dùnnú. Ọmọ ẹyọ kan tó bí, ọmọ ọ̀bànújẹ́ ló jẹ́ fún ẹ. Ọmọ ẹyọ kan ṣoṣo tó bí, ọmọ ọ̀bànújẹ́ ló jẹ́ fún ẹ. Ó ń bà inú jẹ́. Ẹyọ kan náà ló dẹ̀ bí, wèrè dẹ̀ ti wọ menopause, ó lè lóyún mọ́. Ìtorí ẹ̀ lásẹ́ asẹ́ ṣe clear dànù ló ṣe ní o fẹ́ bímọ fún asẹ́. Olórí burúkú, aláyé bàjẹ́, onídòkúdò, dọ́mítìlà, àwọn alábẹ́ lami tó yẹ pé ẹ̀ lè manage ọkọ. Ẹ̀yin tó yẹ pé ẹ manage ọkùnrin tì lẹ máa lè gbọ́kùnrin sínú ilé, ẹ lè manage ọkùnrin. Ìwọ tẹ́ bá lè manage bàbá tó bí yín, ẹ lè manage ẹni ọkùnrin. Wo lórí burúkú, olóṣì, aláyé bàjẹ́, ẹ̀ ní sóríire ńkọ̀ọ̀kan.
Ẹ dá mi lẹ́bi tó bá jẹ́ tèmi o, ẹ má wò ó ṣe fún mi o. Ẹ ti kábọ̀ mi lójú tí n bá jẹ̀bi, má gbà pé mo jẹ̀bi. Anywhere tí bá ti jẹ̀bi, ẹ bá mi yọ síta.
Aṣọ di fracas ni.
Àfi tí Ọlọ́run bá ń gbé ẹ̀bí fọláre, tó bá ń gbàre fẹlẹ́bi ní gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ mú mi mọ́ owó, owó olórí burúkú, owó tí ò là mí tẹ́ ẹ̀ mú mi mọ́.
Owó wo?